Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọmọ nìyí, ọmọ lẹ́yẹ, ọlọ́mọ ló láyé. Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́ tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò tòní lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni, àlejò wa, ẹni ńlá, ẹni iyì, kódà aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ, àwọn ti wà ní ìkàlẹ̀. Nǹkan tí ó sì pàtàkì tó ṣe kókó náà ni a tún fẹ́ gbé yẹ̀ wò. Bí ẹ ti mọ̀ lórí ètò tòní, mo ti sọ fún yín ṣáájú ní ìbẹ̀rẹ̀ wípé nǹkan tí ó ṣe pàtàkì tí ó jẹ́ adùn ìgbéyàwó ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí sì ni nǹkan náà? Òun náà ni pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó. Pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọmọ láṣọ, bẹ́ẹ̀ sì ni wọ́n ní bí a kò bá sí nílé, wọ́n ní ọmọ ní délédé ni. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ̀yin náà ro ọ̀rọ̀ yìí dáadáa. Kí ni pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó? Kí ló dé tó fi jẹ́ wípé Yorùbá ò fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọmọ nínú ẹbí? Ẹ jẹ́ kí a máa gbọ́ láti ẹnu àlejò wa tòní, kí yá fi ojú wọn léde. Ẹ ṣeun púpọ̀, ìyá wa.
Ẹ ṣé, olóòtú.
A kí yín káàbọ̀ sórí ètò tòní.
Ẹ ṣé, olóòtú.
Ṣé dáadáa lẹ wà?
Àlá dáadáa mo wà.
Inú wa dùn láti rí yín. Àwọn ará ilé náà ń kí yín. Àwọn ní àwọn fẹ́ràn ojú tó ń dàn yìí o. Kódà wọ́n ní dúdú Yẹmí tẹ́ jẹ́ yìí.
Ẹ̀yin ará ilé, mo kí yín o. A kú déédéé ìwòyí o.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun àlejò wa, ẹ ṣeun tí ẹ wáyè fún wa. Mọ̀ pé bí ọwọ́ ti dínà ni ẹ ti wáyè, kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè. Àwọn ará ilé fẹ́ mọ orúkọ yín fún àwọn tó ń wò yín fúngbà àkọ́kọ́. Ẹ bá wa dárúkọ yín fún wọn.
Ẹ ṣé, olóòtú. A kú déédéé ìwòyí, a dẹ̀ kú bó ṣe ń lọ. Orúkọ mi ni Aya Ayọ̀ọ́lá Nathaniel Fúnmilọ́lá.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin ará ilé, orúkọ àlejò wa náà ti dá fún yín yẹn. Wọ́n ní àwọn ni aya Nathaniel Ayọ̀ọ́lá Fúnmilọ́lá. Èmi báyìí, aya ta ni mí? Màá sọ fún yín tó bá yá. Ẹ ṣeun púpọ̀, ìyá wa. Ẹ ṣeun púpọ̀, ìyá wa. Ó dáa, bí a ti wo ọ̀rọ̀ ọ̀hún, tá a rí wípé ó tó nǹkan tí ó yẹ ká jíròrò lé lórí náà ni mo wá ní ká kẹwàá bá wa pẹ̀kẹ́ lù, torí mo mọ̀ pé lákọ̀ọ́kọ́ náà, ìyá ni yín, kì í ṣe ìyá lásán o, ìyá ọmọ. Tá a dẹ̀ mọ̀ wípé Olódùmarè ti ràn yín lọ́wọ́ láti mọ bí ọ̀rọ̀ ìgbéyàwó ti rí, bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń fẹ́ aya tàbí tá ti ń fẹ́ ọkọ, tí tá máa fi ṣe ìgbéyàwó ọ̀hún, tá máa kóra wa délé, tá máa tún ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe abiyamọ. Àlejò wa, ní ilẹ̀ Yorùbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá náà la gbàgbọ́ wípé pàtàkì ni ọmọ jẹ́ nínú ìgbéyàwó. Pẹ̀lú bí ọmọ ti wá ṣe pàtàkì tó yẹ, àlejò wa, ǹjẹ́ ó yẹ kó dé ìpele kan tí ó jẹ́ wípé ọkọ àtìyàwó, tí ó jẹ́ pé ọ̀rọ̀ ìfẹ́ náà ló jẹ́ kí wọ́n fẹ́ra, kì í ṣe torí pé tí ò bá ti sí ìfẹ́, ọmọ pé ọ̀rọ̀ pé à ń fẹ́ ni kò lè sí níbẹ̀, wípé wọ́n wá fi ìfẹ́ fẹ́ra wọn sílé yẹn, ṣé àìbímọ àbí àìtì sí ọmọ nínú ìgbéyàwó wọn, ǹjẹ́ ó tó nǹkan tí ọkọ àtìyàwó máa fi sọ pé àwọn ò ṣe mọ́?
Ẹ ṣé, olóòtú. Ìgbéyàwó jẹ́ ìṣọ̀kan ìbágbépọ̀ láàárín ọkùnrin àti obìnrin. Ká bẹ̀rẹ̀ láti ibẹ̀. Gbogbo àdúrà wa dẹ̀ ni pé lẹ́yìn ìgbéyàwó ká bímọ. Ara èso ìgbéyàwó ni ọmọ bíbí. Olóòtú, bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bí ìbéèrè yín, àwọn èèyàn máa ń sọ, àwọn Yorùbá máa ń sọ pé ọmọ ni iyọ̀ ayé.
Ọmọ ni iyọ̀ ayé.
Wọ́n á ní ọmọ ni iyọ̀ ayé.
Àwọn Yorùbá náà ló tún máa ń sọ pé ọmọ ni èrè ayé. Àwọn kan á ní ọmọ ní idẹ. Àwọn kan á ní ọmọ ní iyùn. Àwọn kan á ní ọmọ ní adé orí. Ẹ mọ̀ pé bí adé orí ọba ṣe ṣe pàtàkì tó ní ọlá tó, Yorùbá gbà pé ọmọ yẹn ni adé orí àwọn òbí. Ọmọ ló máa jẹ́ orúkọ òbí lẹ́yìn ikú òbí. Ọmọ ló máa mú orúkọ òbí tẹ̀síwájú. Bí mo ṣe sọ, Bíbélì kan sọ fún wa pé kí a máa bí sí, kí a máa rẹ̀ sí. Ó ní ọmọ ni ìní Olúwa. Ọmọ ṣe pàtàkì gan-an nínú ìgbéyàwó, nínú ẹbí. Mo sọ lẹ́ẹ̀kan pé ìdí pàtàkì tí a fi gbéyàwó kì í ṣe bíbí ọmọ nìkan, ṣùgbọ́n ní Áfríkà tí a wà, yàtọ̀ sí yẹn, ní aláwọ̀ dúdú, Ní ilẹ̀ adúláwọ̀ tí a wà, a rí i pé kò sí nǹkan tí àwọn aláwọ̀ dúdú ò lè ṣe láti bí ọmọ.
ní ilẹ̀ adúláwọ̀.
Kí wá ṣe ìyẹn nìkan, bí ó bá jẹ́ àwọn òyìnbó, tá bá rí àwọn òyìnbó, àwọn òyìnbó lè fẹ́ra wọn. Ìmíì lè fi ológbò ṣe ọmọ, ìmíì lè fi ajá ṣe ọmọ, ìmíì àti òun àti ìyàwó á ti sọ̀rọ̀ nígbà tán ti ṣègbéyàwó yẹn pé wò, à ń wọnú ìgbéyàwó yìí o, a lè má bímọ o, kán kàn máa ríra wọn. Ṣùgbọ́n ní ti àwa adúláwọ̀, tiwa ò rí bẹ́ẹ̀ o. Wọ́n gbà pé ohun tó máa mú kí ayọ̀ kí ó wà, tí ó máa mú ìfẹ́, gẹ́gẹ́ bí a ṣe wà nínú ètò àjò ìfẹ́, ohun tó máa mú kí ìfẹ́ pẹ́ títí, pẹ́ pẹ́ títí nínú ìgbéyàwó, lára ẹ̀ ní ọmọ bíbí o. Kì í ṣe pé òkè ìbára ẹni gbé pọ̀ nìkan. Ara ohun tó máa mú adùn sínú ìgbéyàwó ní ọmọ bíbí. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, olóòtú, ká wá padà sí ìbéèrè yín pé nígbà tí ò bá sí ọmọ, ṣó wá yẹ kí ìyẹn jẹ́ kí ìfẹ́ dínkù? Láìsí ọmọ, kì í ṣe ọkọ àti ìyàwó nìkan. Bí ìyàwó bá fẹ́ ọkọ, kì í ṣe ọkọ nìkan ló fẹ́ o, ó tún fẹ́ àwọn ẹbí ọkọ pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Obìnrin ò lè wò pé ọkọ mi nìkan mo fẹ́, mi ò ní ohunkóhun ṣe pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Obìnrin tó bá fẹ́ pẹ́ nílé kò gbúdọ̀ ní irú òye bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe ọkọ nìkan ni obìnrin fẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó tún fẹ́ àwọn ẹbí pẹ̀lú ẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà, gẹ́gẹ́ bí ìfẹ́ tí ó wà láàárín wọn tí ọkùnrin ò fẹ́ kó ṣá, tí obìnrin náà ò dẹ̀ fẹ́ jẹ́ kí ìfẹ́ òun sọnù. Ní ọ̀pọ̀ ìgbà, wọ́n lè máa fi ara rọ fúnra wọn, ṣùgbọ́n àwọn ẹbí ń kọ́? A ti rí oríṣiríṣi bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ ní àyíká wa, tó jẹ́ pé ìyá ọkọ gan ló máa máa gbógun ti ọmọ ẹ̀. Ah, ṣé bí mo ṣe máa wà ní, ṣé bí mo máa ṣe máa kú ní, tí mi ní gbé ọmọ ẹ̀? Ẹ rí i pé gbogbo àwọn pressure látọ̀dọ̀ ìyá ọkọ, látọ̀dọ̀ ẹbí ọkọ, bóyá àwọn ẹ̀gbọ́n ọkọ nígbà míì, ó máa mú kí ìfẹ́ yẹn kó fẹ́ yòrò dànù ní ọkàn ọkọ. Kí ni mo wá ń mú jáde níbẹ̀? Ní àdúgbò bíi tí a ní àdúgbò wa, ní gẹ́gẹ́ bí èdè àdúgbò wa ní ìlú Oǹdó, a máa ń kọrin kan: "Ọmọ mi rí jó, ọmọ mi rí yọ̀, ọmọ mi mú ṣọ̀ṣọ́ ulí, dògbìgbà má gbà o, dògbìgbà má gbà mọ́mọ́ wọ́, dọ́tà mi má yọ̀ o." Orin yẹn jẹ́ ká mọ bí ọmọ ṣe ṣe pàtàkì ní ìgbéyàwó. Ẹni tí ó bá gbéyàwó tí ọmọ ò tíì sí níbẹ̀, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run tó dá ọjọ́ òní á pa wọ́n ní ẹ̀rín ayọ̀.
Àmín, àmín ẹ̀ pọ̀, àlejò wa.
Tí ọmọ ò bá tíì sí nínú ìgbéyàwó, adùn ìgbéyàwó yẹn, ìfẹ́ ìgbéyàwó yẹn ò tíì jinlẹ̀, adùn ìgbéyàwó yẹn ò tíì tó, gẹ́gẹ́ bí àwa aláwọ̀ dúdú, gẹ́gẹ́ bí àwa Yorùbá, nítorí pé Yorùbá ní ìgbàgbọ́ pé kí a ṣiṣẹ́, ká lówó lọ́wọ́, ká gbéyàwó, lẹ́yìn ìgbéyàwó ká bímọ.
Ká bímọ.
Ẹ ṣé, olótùú.
Nígbà tá a bá sì bímọ tán, ká tún jẹun ọmọ.
Ká tún jẹun ọmọ. Ẹ ṣé, olótùú.
Ẹ ṣeun púpọ̀, ìyá wa. Ẹ̀yin ará ilé, pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó ní kókó ọ̀rọ̀ eléyìí tí à ń pẹ̀kẹ́lù. Òun náà ni àlejò wa ti bá wa ń ṣe lálàyé o wípé ọmọ ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ẹ ká má fọ̀rọ̀ gùn, àlejò wa. Ṣé òun náà ni ó fi mọ̀ pé tí àwọn méjì, obìnrin àtọkùnrin, bá fẹ́ fẹ́ra wọn, tó kóra wọn lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí, nígbà tó bá tí obìnrin bá ti wá dé ọ̀dọ̀ ẹbí ọkọ, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa, tó bá ṣáà ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara tán, ti mọra wọn, eléyìí táwọn tó ń pè ní mọ̀mí-mọ̀, lọ́pọ̀ ìgbà a máa ń rí tí àwọn ẹbí ọkọ míì tó máa lọ bá ọkọ wọn tán, tó máa lọ bá ọmọ wọn wípé, wò ó, ìyàwó tó fẹ́ fẹ́ yìí, àní kó mọ̀ fẹ́ o, àmọ́ rí wípé o ṣe nǹkan sínú ẹ̀, rí wípé o fún lóyún, kó dẹ̀ bímọ ọ̀hún. Bí ò bá tẹ̀ tí bímọ, ṣáà jẹ́ ká ti rí wípé ó máa lóyún kó tó di pé a ṣe ìgbéyàwó. Àlejò wa, bó o lẹ ti rí ọ̀rọ̀ yìí sí, ṣé ó bá ìlànà àṣà àti ìṣe Yorùbá mu ni àbí nǹkan ìgbàlódé ni?
Ẹ ṣé, olóòtú. Ẹ rí i pé gbogbo bí ayé ṣe dà ló jẹ́ kí àwọn òbí àbí àwọn ẹbí ọkùnrin kan máa sọ bẹ́ẹ̀ láyé òde òní. Ẹ rí i pé ní ayé àtijọ́, níbi tí ìgbéyàwó ṣe pàtàkì, Kì í ṣe ìyẹn nìkan, ìbálé ọmọbìnrin ní ayé àtijọ́ ṣe pàtàkì. Ní ayé àtijọ́, bí ọmọ bá lóyún kí ó tó ṣe ìgbéyàwó, a sì rí àwọn kan tó pa àṣà yìí mọ́ o ní ayé òde òní. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, olóòtú, tí mò ń bá yín sọ, tí mo wà lórí ètò yìí, Kẹ́mi, èmi ò lóyún kí n tó ṣe ìgbéyàwó. Ẹ wá rí i pé nǹkan tó tí àṣà, gẹ́gẹ́ bí àṣà Yorùbá, nítòótọ́ kì í ṣe òfin, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà Yorùbá, Yorùbá gbàgbọ́ pé ọmọbìnrin, wọ́n gbọ́dọ̀ bá ọmọbìnrin ńlé, pé ìbálé ọmọbìnrin wọn kò gbọ́dọ̀ já ìbálé rẹ̀ kó tó wọlé ọkọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tó bá ní ayé àtijọ́, tí ọmọbìnrin bá ṣe ìgbéyàwó tán, tó bá jẹ́ ọmọ tán bá ń lé, tí ọkọ ẹ̀ dẹ̀ sì mú àmì tó ti fi àmì hàn pé ọmọ tó ń bá ń lé ni, wọ́n á gbé ẹmu, àwọn ará ilé ọkọ yẹn, wọ́n á gbé ẹmu lọ fún bàbá ìyàwó àti ìyá ìyàwó. Ìyẹn ni pé a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kọ́ ọmọ yín, ó dẹ̀ gbẹ ẹ̀kọ́. Inú àwọn òbí ẹ̀ máa dùn pé kò dojú ti àwọn. Ṣùgbọ́n ẹ wá rí i pé tó bá jẹ́ ìdàkejì, tó jẹ́ pé wọn ò bá ọmọ yẹn ńlé ní ayé àtijọ́, ẹ rí i pé nǹkan tó máa ń ṣe láyé àtijọ́ yẹn ni pé wọ́n á mú kòròfo pálí ìṣáná, wọ́n á kó èédú sí i, wọ́n á lọ fún àwọn òbí ìyàwó. So ìyẹn di pé ìtìjú ló jẹ́ fún bàbá àti ìyá ìyàwó. Kí wọ́n ṣe yẹn nìkan, wọ́n á wá bí ìyàwó yẹn pé ta ló já ìbálé rẹ̀. Ẹni tó já ìbálé rẹ̀ yẹn máa san owó ìtanràn. Ìyẹn ni pé ìtanràn, owó ọ̀ràn tó dá yẹn, á san owó ìtanràn fún ọkọ tí ọmọ yẹn ṣẹ̀ Tó ṣẹ̀ fẹ́.
ṣẹ̀ fẹ́.
Ẹ wá rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé àṣà Yorùbá ni. Àwọn kan títí dòní dẹ̀ ṣì ń pamọ́. Yàtọ̀ sí pé òkè a jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, pé òkè ẹ̀sìn mùsùlùmí lòdì sí, àbí a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà lòdì sí. Nítorí pé ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 4 ní kí àkéte wa kó jẹ́ aláìléèrí. So yàtọ̀ sí pé a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí tó jẹ́ pé ó lòdì sí, ẹ rí i pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó gba ẹ̀kọ́, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ni ó sì máa ń mú àṣà yìí ṣẹ. Ẹ wá rí i pé àwọn òbí tó jẹ́ pé wọ́n gbàgbọ́ pé o ti gbúdọ̀ fi nǹkan sínú ọmọ. Òbí míì ṣe àṣìṣe. Aréyàn tó lóyún tó ṣègbéyàwó tán, lẹ́yìn ìgbéyàwó tó oyún yẹn bàjẹ́, á ti rí dáadáa.
Àbí?
Tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn ẹ̀, ọmọbìnrin yẹn lè má tún lóyún mọ́.
Ó lè má gbọ́ pa kó gbọ́ po
Ó lè má lóyún mọ́. Ọlọ́run ní fi èyí ṣe ìpín wa.
Àmín.
Ẹ wá rí i pé ìbẹ̀rù ni ló wà nínú àwọn òbí yẹn tó fi ń sọ bẹ́ẹ̀ pé à, o gbúdọ̀ fi oyún sí inú ọmọ, nítorí pé ìrìn táwọn ọ̀dọ́ wa ń rìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ti wò pé mi ò mọ irú ọmọ tó mú wá, mi ò mọ irú ìrìn tó ti rìn. Ìmíì gan kàn dán lójú, tó pupa, tó lẹ́wà, tó jẹ́ pé nǹkan tó máa fi gbélé ọmọ ò sí ńbẹ̀ mọ́. Bóyá ibi tó ti ń ṣèṣekúṣe, wọ́n ti yọlé ọmọ kúrò. So òbí míì máa gbọ́rùn légi pé ah, bọ́mọ ẹ̀ bó bá fún lóyún, kí n mọ̀ pé yes, pọ́mọ tó dá pé ni, mi ò ní gbà kẹ́ ṣègbéyàwó. Nítòótọ́ eléyìí ò bójúmu tó. Nítorí tó bá jẹ́ ayé àtijọ́, ọmọ tó bá lóyún gan, ó tójú ti ẹbí ẹ̀, ó dójú ti ara ẹ̀, ó dójú ti bàbá àti ìyá ẹ̀, ó borúkọ bàbá àti ìyá ẹ̀ jẹ́, ó borúkọ ìdílé jẹ́. A rí i pé ní àsìkò yìí, àwọn ẹ̀sìn wa ló ń gbélé lárugẹ, àwọn ẹ̀sìn wa gan ló sì di eléyìí mú pé o ò gbúdọ̀ ṣe ìyàwó pẹ̀lú oyún. Mi ì fẹ́ jẹ́ káwọn òbí wa kan bẹ̀rù. Ká nígbàgbọ́ pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Ká nígbàgbọ́ pé tá a bá ti rí i pé kì í ṣe ọmọ tó ń rìnrìn àrè, kì í ṣe ọmọ tó ń rìnrìn kùnrin, ẹ má jẹ́ ká fi tipátipá mú wọn pé wọ́n gbúdọ̀ lóyún, nítorí pé èèyàn ò mọ̀la. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bọ́mọ bá lóyún tán, tán parí ìgbéyàwó, tóyún bá bàjẹ́ ńkọ́, tán dẹ̀ lóyún mi. Ṣùgbọ́n ká fi àdúrà tì wọ́n, ká dẹ̀ rí i pé ọmọ lajú. Olóòtú, ẹ má jẹ́ á lọ bẹ̀. Ayé àtijọ́, bàbá àti ìyá máa wádìí. Ohun gbogbo ló yí padà báyìí. Ohun gbogbo ti yí padà. Bàbá àti ìyá máa ṣe ìwádìí. Kò sí ìlú tí ọmọbìnrin ti lè wá àbọ̀ ọmọkùnrin. Wọ́n á ṣe ìwádìí ẹbí yẹn kán tó lè ní ọwọ́ sí pé kí ọmọ wọn kó fẹ́ irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́. Ọmọ mìíràn gan bẹ́ẹ̀ sọ fún pa, mo mà ti wádìí, á ní àmọ́ mi ìfẹ́ là ń sọ yìí, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, mo nífẹ̀ẹ́ látinútinú. So ẹ rí i pé nínú àjò ìgbéyàwó, nínú àjò ìfẹ́, kò sí ọjọ́ tí a lè yọ contribution àti ìlọ́wọ́ sí àwọn bàbá àti ìyá wa nínú ìgbéyàwó. Kò sí ọjọ́ a lè yọ kúrò kó lè dára fún Irú àwọn ọmọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbéyàwó.
Ẹ ṣeun, ẹ ṣeun ṣeun.
Ẹ ṣé, olóòtú.
Ìyá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àlàyé tí ẹ ti ń bá wa ṣe yìí lórí ọ̀rọ̀ pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó yìí.
Ìgbéyàwó, ẹ ṣé, olóòtú.
Nígbà tí obìnrin bá rí wípé ó ti ń pẹ́ òun láti bímọ, bóyá ó ti ń tó bí ọdún 1, ọdún 2, ọdún 3 lẹ́yìn ìgbéyàwó tí ọmọ ò dẹ̀ yọjú, tí irú obìnrin bẹ́ẹ̀ bá wá wò pé, "Ah, ẹ̀gàn yìí ti pọ̀ jù o, kódà àbùkù òun ó ti ń peléke, ó ti jù kan tí ara òun lè gbà," kódà wá wò pé bóyá kọ́kọ́ òun lọ wá obìnrin míì fẹ́, irú obìnrin bẹ́ẹ̀, ṣé ó gbọ́n ni àbógọ̀?
Àwọn Yorùbá máa ní ilẹ̀ Ọlọ́run ò kì í ṣú. Olóòtú mi, ilẹ̀ parọ́. Gbogbo ẹ̀ náà, ẹ̀rù ló gbé jáde. A rí èèyàn tó jẹ́ pé ó ṣègbéyàwó tí ò tètè lóyún nítòótọ́, tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn ọdún díẹ̀ ó lóyún. Ṣé wá rí Ọlọ́run wa yìí, Ọlọ́run wa tó dá gbogbo wa, tó dá ohun gbogbo tí à ń rí, àwa má rí ìdí lọ́lọ́run wa nítòótọ́. A ti rí àwọn ìtàn oríṣiríṣi tá a ti rí, tá a ti gbọ́, tó jẹ́ pé òmíràn nígbà tán bá yí ara pé à lóyún fúnra, à bímọ fúnra, tán yí ara wọn, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin á bá tiẹ̀ lọ, á dẹ̀ bímọ, obìnrin á bá tiẹ̀ lọ, á dẹ̀ bímọ. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé Ọlọ́run wa yìí, àwa má rí ìdí ni. Àwa má rí ìdí ni Ọlọ́run wa yìí.
Àṣeyìí yòówù ni.
Àṣeyòówù lọ́lọ́run. Nǹkan tí mo, ìyànjú tí mo máa gbà wá ni pé irú ẹni tó bá wà ní irú ipò yẹn, kì í ṣe ìtúká ní ọ̀pọ̀ ìgbà ni ó lè yanjú rẹ̀. Bí kò ṣe pé kí a kọ́kọ́ tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run tó jẹ́ olùpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó, Ọlọ́run tó fi ìgbéyàwó lélẹ̀ ní ká bá lọ. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún àwọn ọ̀dọ́ wa pé gba àdúrà kó o tó yan ọkọ. Ní ayé àtijọ́ náà, àwọn òbí wa, ìmí á tọ̀ babaláwo lọ, ìmí á tọ̀ onífá lọ. Ṣùgbọ́n ayé ti yí padà, a ti ní ìmọ́lẹ̀. Gba àdúrà kó o tó fẹ́ ọkọ àbí kó o tó fẹ́ ìyàwó. Tó bá jẹ́ ohun tí ó pààyàn lára, Ọlọ́run ò ní tìyàn síbẹ̀. A máa ń gba àwọn ọ̀dọ́ wa níyànjú pé nígbà tó bá bá Ọlọ́run rìn, tó jẹ́ kókó tó ṣe pàtàkì, Ọlọ́run máa darí ẹ̀. Àmì nǹkan tó wà mọ̀ níbẹ̀ ni pé o ní láti mọ bọ́lọ́run ṣe ń bá ẹ sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tó bá ti mọ bọ́lọ́run ṣe bá ẹ sọ̀rọ̀, tó bá gbé ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run, Olúwa, ó ti tó àkókò. Bíbélì sọ pé kò dára kí ọkùnrin kí ó nìkan máa gbé. Genesis ló sọ bẹ́ẹ̀, orí 7 ẹsẹ̀ 18. Ó ní kò dára kí ọkùnrin kí ó máa dá nìkan máa gbé. Olúwa, ìwọ ló ní kò dára kọ́kùnrin máa dá nìkan máa gbé. Kò dára kí obìnrin náà máa dá nìkan. Mo mà ti tó ní ọkọ, mo mà ti tó ní ọkọ, mo mà ti tó ní aya. Bó ò ní kí n ṣe ṣe? Ọlọ́run máa tọ́ ipasẹ̀ ọmọ tiẹ̀, kò ní jẹ́ kó yàn níbi tó ti jẹ́ pé ó máa kábàámọ̀. So, tá a bá wá rí ẹni tó ń wò pé okay, a ti gbéyàwó ọdún 5, ọdún 6, ilé Ọlọ́run kì í ṣú o, Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Ọlọ́run téèyàn pè kí ó tó wọnú ìgbéyàwó náà ni kó padà lọ bá, àti ọkọ àti ìyàwó, kán padà lọ bá Ọlọ́run, kán gbàdúrà, kọ́lọ́run tọ́ wọn sọ́nà ohun tí wọ́n máa ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé ilé Ọlọ́run kì í Kì í ṣú.
Kì í ṣú.
Téèyàn bá dẹ̀ ti lọ, ará àwọn èèyàn dáadáa tó jẹ́ pé bóyá lẹ́yìn ọdún 2, ọdún 3, tán lọ ọ̀dọ̀ dókítà, tán yẹ ọkùnrin wò, tán yẹ obìnrin wò, tán ní kò dẹ̀ sí o, ẹ̀dá pé o. Nígbà yẹn, tó bá dẹ̀, ìyẹn túmọ̀ sí pé àkókò ò tí ì tó nìyẹn.
Kò tí ì tó ni.
Ẹ padà kẹ́ tẹ̀síwájú pẹ̀lú àdúrà yẹn, ẹ má dẹ̀ jẹ́ kí ìfẹ́ yín, ẹ má jẹ́ ó dínkù. Nítòótọ́ àwọn ẹbí lè máa wá, kán máa sọ̀rọ̀ sóbìnrin, kán máa sọ̀rọ̀ sọ́kùnrin, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìyẹn kó ba ìgbàgbọ́ yín nínú Ọlọ́run jẹ́. Ẹ má dẹ̀ jẹ́ ó jẹ́ kẹ́ gbé ìgbésẹ̀ tẹ́ ẹ wá kábàámọ̀ ní ọjọ́ iwájú pé ǹ bá mọ̀ kí n má fi lágbájá lẹ̀.
Ẹ ṣeun púpọ̀, aya Nathaniel Fúnmilọ́lá. Ẹ ṣeun ṣeun, ẹ̀yin ará ilé tí ẹ ti ń jẹ̀gbádùn ètò Àjò Ìfẹ́. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní kókó ọ̀rọ̀ tí à ń pẹ̀kẹ́lù ó náà ní pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó. Àlejò wa ti mẹ́nu bà àlàyé o, bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé pàtàkì ní ọmọ bíbí nínú ìgbéyàwó, àti wípé nígbà tí ọkùnrin àti obìnrin bá ń parapọ̀ tó ń di lọ́kọ-láya, kí wọ́n mọ̀ wípé ọmọ bíbí ó ṣe pàtàkì, àmọ́ tí wọn ò bá tí ì wá bímọ, wọ́n ní ìyìn wọn ò ń ṣàrùn o. Ó ṣeéṣe kó jẹ́ wípé àkókò Olódùmarè ni ò tí ì tó. Wọ́n ní kí wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún kán gbé ka Olódùmarè lọ, eléyìí tí wọ́n á fi jẹ́ kí ìfẹ́ àárín wọn kó dínkù. Wọ́n ní ṣe ló yẹ kán gbé ọ̀rọ̀ ọ̀hún tọ̀ Olódùmarè lọ nínú àdúrà, wọ́n ṣìpẹ̀ sí Olódùmarè kó fún wọn ní ọmọ rẹ̀. Wọ́n ní nígbà tó bá ń ṣe yẹn náà, kán rí wípé wọ́n jẹ́ kí àwọn ọ̀rọ̀ tibí tọ̀hún, gbogbo onírúurú nǹkan tí àwọn mọ̀lẹ́bí wọn bá ń sọ kó wọ̀ wọ́n létí wọn, nítorí tó bá fàyè gba ọ̀rọ̀ ìta, ìyún àwọn ọ̀rọ̀ onírúurú ọ̀rọ̀ àbùkù tí wọ́n máa gbọ́ látẹnu àwọn ará ìta, wọn ló ṣeé ṣe o kí àdínkù bá ìfẹ́ wọn.
Pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó, ó ní nǹkan tí à ń ṣe àlàyé lé lórí. Ẹ̀yin ará ilé, níbi tí adé dúró yìí, a fẹ́ yá aṣẹ́ mu díẹ̀ náà, ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Sọ kí ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin èèyàn ìlú tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò ọ̀hún. Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa, ẹ kú kalẹ̀ látẹ̀kan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ ìyànjú tí ẹ ti ń fún gbogbo àwa ará ilé. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Àlejò wa, nígbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní wípé tó bá wá ṣẹlẹ̀ o pé bóyá obìnrin kan ti lóra ẹ̀ nílòkulò àbí tí ó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, bóyá òun ló wá fà á tí ò fi tètè rí ọmọ bí. Àmọ́ nísìnyí, a wá rí wípé àwùjọ wa, nínú àwùjọ wa báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ tí ò tí ì tó ọmọ 20 ọdún, àwọn ọmọ tí iye ọjọ́ orí wọn ò tí ì tó 20 ọdún, wọ́n ti ń bímọ ńsìn. Níbẹ̀ náà ni a dẹ̀ ti rí àwọn àgbàlagbà náà tó ti tó ń bímọ, táwọn náà ò tí ì gbọ́ pátán, tí ì gbọ́ pọ̀. Àlejò wa, ṣó ní ọjọ́ orí gan-an, ṣó ní fi ń ṣe pẹ̀lú bí èèyàn ṣe lè bímọ? Ṣó ní ibi tí ọjọ́ orí ti máa ń ní ipa lórí ọmọ bíbí, bóyá èèyàn tètè bímọ o àbí èèyàn pẹ́ bímọ, àbí bóyá èèyàn tètè lọlé ọkọ o àbí èèyàn ò tètè lọlé ọkọ? Ṣé ó ní bó ṣe lè ní ipa lórí ọmọ bíbí?
Ẹ ṣé, olóòtú. Ó pín sí bí ọ̀nà kíní, ọ̀nà méjì. Mo sọ lẹ́ẹ̀kan ni pé àṣà wa ní ilẹ̀ Yorùbá ni pé kí ọmọ kó ṣe ìgbéyàwó kó tó bímọ.
Kó tó bímọ.
Yorùbá gbà pé ìgbéyàwó ló máa ń ṣáájú ìbímọ gẹ́gẹ́ bí àṣà wa tí ò dẹ̀ yẹ kó parẹ́. A gbọ́dọ̀ gbé àṣà wa, a gbọ́dọ̀ gbé lárugẹ.
Lárugẹ, bẹ́ẹ̀ ni.
Ohun ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní àwùjọ òde òní nítorí pé a ti pa àṣà wa tì, nítorí pé a gbé àṣà wa lárugẹ. Ìdí nìyẹn tẹ́ fi rí tí àwọn ọmọ míì á wọ̀wọ̀kuwọ̀, èmíì á gbé agbọ́yàn síta, èmíì gbogbo nǹkan tó bá irun dídì gan, obìnrin la mọ̀ ọ́ sí. Ẹ rí tọkùnrin máa dirun àti ń ba àṣà wa, kì í ṣe eléyìí ò kì í ṣe àṣà Yorùbá rárá. Mo ṣe sọ pé a ní láti gbé àṣà wa lárugẹ. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè, olóòtú, tí ọmọ ò bá jọ ọmọ ọdún 18, tó jẹ́ pé ní gẹ́gẹ́ bí òfin, òfin ilẹ̀ wa sọ pé ọmọ ọdún 18, 18 years, ó ti di ọ̀dọ́langba.
Bẹ́ẹ̀ni.
Pé sílẹ̀ bí ọdún 17 sí ọmọdé náà kà wọ́n sí pé, ṣùgbọ́n 18 ó ti di ọ̀dọ́langba, ó ti di ọ̀dọ́ so sókè. Ẹ wá rí i pé bí mo rí ìkan nínú àwọn òṣèré ní orílẹ̀-èdè Nàìjíríà tí mò ń ka ìtàn nípa ẹ̀ ní ọjọ́ kan, ó kọ síbẹ̀ pé òun ṣègbéyàwó ní ọmọ ọdún 18. Tí ọmọ ọdún 18 bá rí i pé òun ti mature, òun ti tójú bọ́, òun lè gbé ìgbésẹ̀, òun lè gbé ìgbésẹ̀ tó jẹ́ pé kò ní pa òun lára, tó ti mature dáadáa, Tó ti tàbí àmọ́ ṣe, ó lè gbéyàwó.
tó ti tábí ọmọ ń ṣe.
Ẹ wá rí i pé tẹ́ bá rí i pé gẹ́gẹ́ bí àwọn onímọ̀ sáyẹ́ǹsì ṣe sọ, tọmọdé bíi 18 sí 25, that is 18 to 25, tó bá ṣègbéyàwó, Ọlọ́run má jẹ́ ká yé lọ́wọ́ sọ̀rọ̀ wa.
Àmín.
Ẹ rí i pé àwọn yẹn, ẹyin inú wọn ó fertile. Ẹ rí i pé nǹkan oṣù tóbìnrin máa ń ṣe ní oṣooṣù, ó máa ń mú kí ẹyin yẹn kó di bí aláìlágbára ńgbà míì. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì ló sọ fún wa pé okay, the more tá a bá ti ń ṣe nǹkan oṣù, ẹ rí i pé àwọn ẹyin tí obìnrin tó máa ń ní yẹn, Pé ó máa ń jẹ́ tó bá ti di àwọn ìgbà kan, á di bí aláìní agbára.
Ló sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé tí ọmọdé ní ibi ọjọ́ orí tí mo sọ yẹn, bí 18 sí 25, tó bá ṣègbéyàwó, á jẹ́ ọmọ bóyá ó ti parí ẹ̀kọ́ ẹ̀. Kì í dẹ̀ ṣe ọmọ tó jẹ́ pé ó fi ra ìbẹ́ ọkùnrin, kì í ṣe ọmọ tí ó fẹ́ ní oyún kí ó tó ṣe ìgbéyàwó, kì í ṣe ọmọ tó ṣe lòdì sí àṣà àti ìṣe Yorùbá. Ṣùgbọ́n ọmọ tó bá rí pé mo ti kàwé àbí ọkọ òun náà ti ṣe tán, ọkọ òun náà ti tó ọkọ ṣe, kì í ṣe ọkọ tó jẹ́ pé wọ́n á ṣègbéyàwó tán, tán máa bẹ Ọlọ́run àti jẹ àti mu tó jẹ́ pé á ní wọ́n lára.
Á wá ní wọn lára.
Tọ́kọ bá ti tó ọkọ ṣe, tọ́mọbìnrin dẹ̀ rí pé okay, òun ti tó bí ọmọ ọdún 18 sí 25 bí mo ṣe sọ yẹn, ó lè ṣègbéyàwó àti bímọ. Irú wọn yẹn gan ló máa ń rọ̀ wọ́n lọ́rùn. Ṣùgbọ́n a rí pé tí ọjọ́ bá ti ń lọ lórí ọmọbìnrin, irú ẹyin tọmọbìnrin máa ń produce every month, ẹ rí pé ẹyin yẹn lè má ní agbára, ó lè má wà fertile tó bẹ́ẹ̀.
máa ní.
Àwọn onímọ̀ sáyẹ́ǹsì ló sọ fún wa. So ẹ rí pé ó lè má wà fertile tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ ní àkọ́kọ́, mo ní ilẹ̀ Ọlọ́run kì í ṣú. Tá a bá lọ sínú Bíbélì, a rí pé ìyá wa Sarah, mi ì tiẹ̀ rò pé ìyẹn ní ẹyin mọ́ ń tiẹ̀, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fi agbára rẹ̀ hàn, a rí èèyàn míì báyìí tó jẹ́ pé a rí ní orí Ẹ̀rọ ayélujára wa ní ọ̀sẹ̀ tó kọjá, ọmọbìnrin kan tó jẹ́ bí ọmọ 54, 54 years, tó dẹ̀ bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo látìgbà tó ti, ìyẹn sọ fún wa pé tá bá ní ká wo ti science, ẹ rí i pé ẹyin inú ẹ̀ gan kò lágbára mọ́ bíi ti àwọn ọmọ bí 20 ọdún.
ayélujára. Kò lágbára mọ́.
Ṣùgbọ́n nǹkan tí ìyànjú tèmi á gba àwọn èèyàn wa nínú ilé ni pé tí ọmọ bá tó lọ́kọ, wọn là á fún lọ́kọ, tó bá dẹ̀ tó ní àdá, á fún ní àdá.
Ládàá.
Tí ọmọ bá ti tójú bọ́, tí ọmọ bá ti ka ìwé, tó dẹ̀ ní ọkọ tó jẹ́ pé ó lè gbé ojúṣe rẹ̀ ṣe gẹ́gẹ́ bí ọkọ tí ò ní fìyà jẹ ọmọ, tó bá lóun fẹ́ ṣègbéyàwó láàárín ọdún tí mo sọ yìí, ó lè ṣègbéyàwó. Ẹni ìyẹn ò dẹ̀ wá ní kí ọmọbìnrin wá bọ́ síta kó wá máa wò pé, à, mo ti lé ní ọmọ ọdún 25, à, mo gbúdọ̀ tira mi mẹ́nìkan. Ẹni bá ṣe bẹ́ẹ̀ yóò jìyà o. Ilẹ̀ Ọlọ́run kì í ṣú. Kò sí ẹni tí Ọlọ́run gbàgbé. Ẹni bá pẹ́ ṣègbéyàwó kò túmọ̀ sí pé yóò pẹ́ bímọ. Ẹni bá dẹ̀ pẹ́ ṣègbéyàwó kò túmọ̀ sí pé kò lè ṣoríire láyé. Ọlọ́run mú olúkúlùkù lọ ibi ìrìn àjò bólúkúlùkù ṣe fẹ́ rìn ìrìn àjò ẹ̀, ó wà ní ọwọ́ Ọlọ́run.
Ó wà lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣeun púpọ̀, ìyá wa.
Ẹ ṣé.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ wa rí i nígbà tí obìnrin àti ká sọ pé ọkọ àti ìyàwó ń sìn tí wọ́n ti fẹ́ra sílé tán. Mo mọ̀ pé ara àwọn ọ̀rọ̀ àjọsọ tó máa jọ sọ láàárín ara wọn, òun ni iye ọmọ tó ń fẹ́ bí. Mo mọ̀ pé àwọn Yorùbá dẹ̀ máa ń bọ̀ wá ní ọkọ ló lórí aya. Àlejò wa, ṣé ọkọ ló lórí aya? Iye ọmọ tọkọ bá lòun fẹ́ bí náà ni ìyàwó máa gbà pé òun máa bí ni? Nígbà tọmọ bá wá pọ̀ jù, jẹ́ lérò pé ó máa pa ẹbí lára?
Ẹ ṣé, olóòtú. Ẹ̀bùn pàtàkì ni ọmọ bíbí. Ọlọ́run ti fún wa. Mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ọmọ ni iyọ̀ ayé. Ẹ rí i pé kí ọkọ àti ìyàwó tó gbéyàwó, nígbà tó bá ń jọ ń bọ̀ lọ́nà tó àti ìgbéyàwó, oríṣiríṣi nǹkan ni àwọn méjèèjì ti máa jókòó tán ti máa sọ. Lára ẹ̀ ni iye ọmọ mélòó la fẹ́ bí. Ṣó yé yín báyìí?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yín yé.
Olóòtú? Ẹ rí i pé iye ọmọ mélòó la fẹ́ bí, bó la ṣe fẹ́ tọ́ wọn, iṣẹ́ tó ń ṣe, bó la ṣe fẹ́ fi owó pamọ́, bó la ṣe máa kọ́lé lọ́jọ́ iwájú, bó la ṣe máa ra mọ́tò. Ara kan kì í ṣe pé àfẹ́sọ́nà a wà lọ́nà, kì í ṣe pé ká lọ síbi tá ti máa jẹun, ká lọ sí patí nìkan, ká jó látàárọ̀, ká kọ message ìfẹ́, ká kọ síra. Lára ẹ̀ náà ni o, mi ò lóyún, mi ò lòdì sí, ó dáa náà. Ara nǹkan tó máa ń mú kí ìfẹ́ náà kó dúró dáadáa ni.
kó dúró dáadáa.
Kì í ṣe pé bí a kọ lẹ́tà síra àbí a lọ síbi wẹ̀jẹwẹ̀mu nìkan. Ara nǹkan tí ọkọ àti ìyàwó ńgbà tán bá wà lọ́nà, ara nǹkan tó máa bára wọn sọ ni iye ọmọ mélòó la fẹ́ bí. Àwọn méjèèjì máa gbé yẹ̀wò ni irú iṣẹ́ tá à ń ṣe, ọmọ mélòó ló lè gbà wá. A fẹ́ fún ọmọ, a fẹ́ káwọn ọmọ wa dára jù wá lọ, a fẹ́ fún wọn, a fẹ́ kán kàwé, a fẹ́ rán wọn lọ ìlú òyìnbó, bó la ṣe máa ṣe. Gbogbo iye ọmọ tí èèyàn máa bí nígbà tó bá ń bọ̀ lọ́nà náà ti jọ máa sọ. Kọ́lọ́run ṣàánú wa. Wọ́n lè ní mẹ́ta kán wọnú ìgbéyàwó ọ̀hún tán kó di mẹ́rin, kó di ẹ̀bùn ni, Ẹ̀bùn ni.
mẹ́rin, kó di márùn-ún.
Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan yẹn pé àwa èèyàn dúdú a kárà mọ́ ọmọ Gan.
bíbí.
Ah, nítorí pé a mọ̀ pé ọmọ yẹn ló máa wọlé dè wá, a mọ̀ pé ọmọ yẹn lẹ́yìn ọ̀la ló máa bu ọlá kún wa. In fact, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ní ìlú òyìnbó, tá a bá wo ìlú France, ẹ rí i pé president wọn, Emmanuel Macron, tí bá gbà dáadáa, ẹ rí i pé ìyàwó tó gbé sílé ó jù ú lọ dáadáa. Àwọn ọmọ tí ìyàwó yẹn bí ó ju president yẹn, ṣùgbọ́n wọ́n fẹ́ ra, kì í ṣe torí ọmọ, ó gbé sílé ní pókè ìyẹn gẹ́gẹ́ bí àṣà wọn ní ìlú òyìnbó.
Lọ́hùn.
Ṣùgbọ́n ní àṣà wa dúdú, a máa káràmọ́sìkì ọmọ o, àkáràmọ́sìkì ọmọ. Ìdí nìyẹn tí Ebenezer Obey fi ní ẹ̀bùn pàtàkì ní ọmọ bíbí.
ní ọmọ Ẹ̀bùn pàtàkì ní ọmọ bíbí.
Ní ọmọ bíbí.
Ẹ ṣeun, aya Nathaniel Ayọ̀ọ́lá Fúnmilọ́lá.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀yin ará ilé, pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó nìkan tí à ń sọ̀rọ̀ lé lórí. Kó tó di pé a máa ṣe lẹ́nu déédéé sí bí àlejò wa, ó ní àlàfo náà tí ó máa ń wà láàárín àwọn ọmọ téèyàn ń bí náà. Àwọn míì báyìí, ọdún méjì méjì náà máa ń gbà lọ́wọ́ ara wọ́n. Rí àwọn ìyá ọkọ àti ìyàwó míì tó jẹ́ pé ọdún mẹ́rin mẹ́rin, àwọn míì ọdún 5, àwọn míì kódà nígbà lẹ́yìn ìgbà tán bí alákọ̀ọ́kọ́ wọn tán, wọ́n dúró ọdún 10 kan tó tún bí ẹlẹ́ẹ̀kejì. Àwọn àlàfo yìí, ipa wo ló máa ń kó lórí àwọn ọmọ àbí lórí àwọn lọ́kọláya tàbí lórí ọjọ́ ọ̀la àwọn òbí?
Ẹ ṣé, olóòtú. Nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní tí ọkọ àti ìyàwó bá wà lọ́nà, kì í ṣe wẹ̀jẹwẹ̀mu ká lọ patí nìkan ní Ara nǹkan tó máa sọ náà ni.
nìkan náà mo máa ṣe.
Lẹ́yìn ìgbà tó bá ti gbé yẹ̀wò pé iye ọmọ mélòó la fẹ́ bí, wọ́n á ti jọ gbé bí ọdún mélòó mélòó ní ká fi sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí obìnrin kan, tóbìnrin bá ti ní oyún, ó máa ń rọrùn, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Èmi gba àwọn obìnrin wa níyànjú pé ó pọ̀ tán, kò yẹ kó ju bí ọdún 2, nítorí pé tí ara bá ti sílẹ̀, ẹ rí i pé tí obìnrin bá tún bẹ̀rẹ̀, tá a bá ti sọ ká tó gbéyàwó pọ́mọ mẹ́ta la fẹ́ bí, béèyàn bá fi ọdún márùn-ún márùn-ún sí, àhà, ẹ wá rí i pé ọmọ tó yẹ kí èèyàn gan fi ṣe bíi
ẹlẹ́ẹ̀kejì, àkọ́bí
àkọ́bí ló máa fi ṣí ìkẹyìn, àbí kó fi ṣe kejì la fi ṣe ìkẹyìn. Ṣùgbọ́n téèyàn bá sọ pé mo fẹ́ bímọ mẹ́ta láàárín, kó ti mọ̀ pé ọdún 3 yẹn láàárín ọdún, àmì ọmọ mẹ́ta yẹn láàárín ọdún 6 àbí láàárín ọdún 6 sí 7, ẹ rí i pé kì í ṣe pé kí ara sílẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ni pé èèyàn ń sún ọjọ́ ìbí wọn léèyàn postpone evil days ẹ̀, ohun tá a sì máa ṣe ní Èèyàn á kàn wò pé ṣé owó tá a ní ṣá ó lè tọ́jú wọn.
Àbí?
Ọmọ àwọn òbí méjèèjì, ìyànjú tèmi á gbà wọ́n ni pé kí wọ́n má kọjá àyè wọn. Bó bá jẹ́ méjì mẹ́ta láàárín ọdún 5 6 kéèyàn bí, máa bomi lé wọn lórí pẹ̀lú àdúrà, kéèyàn kàn máa tiraka bó ṣe máa rán wọn nílé ìwé, bọ́n ṣe máa jẹun tí ìyà ò ní jẹ wọ́n. Ṣùgbọ́n tọmọbìnrin bá ní ẹ jẹ́ á fi ọdún 6 sí, ẹ jẹ́ tí bá bí kan tán, tí bá fi ọdún 6 sí, bẹ́ẹ̀ ni pé ọmọbìnrin yẹn fẹ́ fìyà jẹra ẹni, nítorí pé ara ti padà. Ṣùgbọ́n láàárín ọdún 2 3, ara yẹn kì í ṣe pé ó ti padà náà bẹ́ẹ̀ yẹn.
Ó yìí máa rárá gbé.
Ó sì máa rárá gbé. Ẹ wá wo ẹni tó fi ọdún 5 6, ẹ kà sí ọjọ́ orí irú obìnrin bẹ́ẹ̀ yẹn. So ẹ rí i pé ara ti ń di ara àgbà.
Àgbà.
Nígbà téèyàn bá máa bímọ mẹ́ta, tó fi ọdún 15 tó fi bímọ mẹ́ta, ara ti ń di ara àgbà, kò lè dàbí ìgbà tó ń bẹ̀rẹ̀.
Ìgbà tó bẹ̀rẹ̀.
So mo gba àwọn aráalé wa níyànjú, ó pọ̀ tán ọdún 3, ọdún 2, ká fi sáàárín ọmọ, ká dẹ̀ tọ́jú wọn, nítorí pé kó má bàa di ìpalára fún àwọn. A dẹ̀ rí míì tó jẹ́ pé nígbà tó bímọ oṣù kẹsàn-án, ó ti tún lóyún lé, kò wú bẹ́ẹ̀, kò ṣe ìfètòsọ́mọ.
Àṣìṣe ni.
A dẹ̀ lè pé láṣìṣe bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. So lọ́dún 7 ó ti bímọ méjì, ó dẹ̀ ń bomi lé wọn lórí èní, wọ́n dẹ̀ wà láyé, wọ́n wà láàyè ara wọn. Obìnrin lọkùnrin kan máa tọ́jú, tá a fún ní oúnjẹ tó dáa tí ò ní yọ lára, kóbìnrin yẹn jẹun, kí ọmọ yẹn náà tán dẹ̀ bí ọmọlé kó náà jẹun, kí ìyà má jẹ́, káìsàn má ṣe.
Kán jẹun, kán tọ́jú wọn.
Ó ti tán. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bá ṣe fẹ́ kó rí ní, bá ṣe fẹ́ kó rí ní, ó di ọwọ́ Elédùà. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Tọ́ ẹ ṣeun, ìyáàfin wa, ẹ ti bá wa sọ̀rọ̀ pọ̀ lónìí. Àdúpẹ́ lọ́wọ́ yín, ọpọlọ yóò ní dọ́bà láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti gbọ́ látẹnu aya Nathaniel Fúnmilọ́lá. Wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó. Ṣẹ́rí lè tí wọ́n tiẹ̀ wá sọ gbẹ̀yìn yìí, òun ló ṣe pàtàkì, ó tún ṣe pàtàkì kí ẹ̀yin ará ilé náà kẹ́ ẹ tún fi ọkàn sí. Wọ́n ní nígbà tí ọkùnrin àti obìnrin bá ti ń bá ìrìn àjò ìfẹ́ wọn bọ̀, ló yẹ kán ti bára máa sọ̀rọ̀ pé.
Nípa ti ọmọ bíbí o, ọmọ mélòó ni wàá fẹ́ ká bí o, ọmọ mélòó ni ká bí nínú ìgbéyàwó wa o. Wọ́n nígbà táwọn méjèèjì bá ti jọ sọ̀rọ̀ tán, nígbà tó bá tún yá náà, wọ́n tún máa sọ nípa àlàfo tó yẹ kó wà láàárín àwọn ọmọ. Wọ́n ní ó wá ní ṣe pẹ̀lú bí owó bá ti wà lọ́wọ́ wọn. Wọ́n ní ó ṣe pàtàkì àti wípé yóò ṣe wọ́n láǹfààní tí wọ́n bá jẹ́ kí àlàfo yẹn ó pọ̀ jù. Wọ́n ní ó wá pọ̀ jù, wọn rírú ẹ̀ rí pé ó yẹ kó jẹ́ bí ọdún méjì méjì nítorí àgọ́ ara obìnrin ìyún tó fẹ́ ṣe abiyamọ. Wọ́n ní ó yẹ kí ó sì ní àgọ́ ara tó pé dáadáa tó máa fi lè ṣe ìwọ ni à ń bímọ ni o àbí à ń gbóyún sínú ẹ̀hẹ́. Ẹ̀yin ará ilé, ṣe bó ṣàyè yín ó dá. Wọ́n ní eléyìí tó tún wá jẹ́ bàbàǹbarì ẹ̀, òun ni wípé kí àwọn méjèèjì rí pé wọ́n ṣe ìpinnu ọ̀hún, kí wọ́n pète pèrò láti rí wípé àwọn náà múra sí iṣẹ́ lélẹ̀ tí wọn yóò fi ní owó tó jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ wá bímọ tán o, owó àti tọ́jú àwọn ọmọ ọ̀hún kò ní di ẹtì fún wọn. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí ni ó ṣe pàtàkì nínú ètò ọmọ bíbí. Bí a ti ṣe àgbéyẹ̀wò pàtàkì ọmọ bíbí nínú ìgbéyàwó, mo lérò pé ẹ̀yin ará ilé náà ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn. Gbogbo eléyìí tí a kọ́ nínú ètò tòní, ẹ jẹ́ ká fi sí ọwọ́ òsì wa, ìyún ọwọ́ àlàáfíà wa, ká má bàa fi jẹ púpurú. Ẹ̀yin ará ilé, ìpépéjú báyìí náà ní àlàáfíà. Wọ́n ní tó bá ti kọjá ìpépéjú, yóò máa di bàbá ṣé ò sí nǹkan. Ní iná ni a máa gé pété sí fún tòní. Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa, lẹ́ẹ̀kan sí. Inú wa dùn wípé ẹ bá wa ṣe ètò tòní, torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá wa ń sọ yìí náà, gbogbo ẹ̀ náà ni a rí wípé ó máa jẹ́ nǹkan tí yóò ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́, tí yóò tún ran àwọn ará ilé lọ́wọ́ náà nípa ti ètò ọmọ bíbí. Ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ bá wa tún dárúkọ yín fún àwọn ará ilé.
Èmi ni aya Ayọ̀ọ́lá Nathaniel Fúnmilọ́lá.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin ará ilé, báyìí náà ni a máa ti ṣe lẹ́nu dédé síbí lórí ètò fún tòní. Bí ẹ bá wá ní àkànṣe ètò tàbí ìpolówó ọjà tẹ́ ẹ fẹ́ kí Kaftan TV Yorùbá ó bá yín ṣe, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kí ẹ pè sí nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ó wọ̀n lórí amóhùnmáwòrán yín. A ò ní rí jù báyìí lọ bí mo ti sọ fún yín. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí òun ní Olúwaṣeun ọmọ Hasan, tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Bẹ́ẹ̀ ni èmi ní àtúkúrú yálùkẹ́ ọmọ tí ò ní yẹ̀rù tí ò ní tòbí lélẹ́yìí tí ó máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa pàdé lórí ètò Àjò Ìfẹ́. Láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà.